Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ tìrí ẹ̀ẹ́dọ́dún bí ó ló ti ń lọ lọ́dọ̀ tìyín tó lónìí. Kò Yorùbá ní kò sí bí a ṣe lè rìn tí orí ò ní mì, kò sí sí bí èèyàn ṣe lè mọ́ ọ bí alára. Ẹni tí nǹkan ń dùn, ẹni tí nǹkan ń dùn ló mọ̀ bí tó ń dùn. Òyìnbó lẹ́ni tó wọ bàtà ló mọ̀ bí tó ti ń tà òun lẹ́sẹ̀. Bálára bá wá sọ párò òrò òun, kí n tiwa láti sọ pé ó kú àìsùn, ó kú àìwò. Òwe tí mo pa wọlé yìí ò jù pé mo ṣe àgbéléwò kan níjọ́ Sátidé lórí Olúbàdàn tó gbéṣẹ̀, Ọba Àlí Balógun. Kábíyèsí yìí gbéṣẹ̀, mo sì rí àwọn ìṣesí kọ̀ọ̀kan láti ọwọ́ àwọn tí ọba kàn nìbàdàn àti arábìnrin kan, Òrìṣàtọ́lá, ọ̀rọ̀ tóun náà sọ. Mo sì fi léde, mo sọ tinú mi pé mi ò rò pé bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n mo rí nínú comment àtàwọn ọmọ Ìbàdàn kọ̀ọ̀kan tí wọ́n pè mí, wọ́n jẹ́ kó yé mi pé ìdálù níṣèlú o, eégún ní gbowó ta láwọn ìlú kan. Wọ́n ní báwọn tí ń ṣe nǹkan àwọn nìyẹn nílùú Ìbàdàn. Wọ́n ní kì í ṣe ẹ̀ṣẹ̀, pé kódà nígbà tí ọba Sálíù gbéṣẹ̀, wọ́n ní ọba tó ṣẹ̀ gbéṣẹ̀ yìí, Balógun yìí, wọ́n lóun náà ṣe bẹ́ẹ̀. Wọ́n ní báwọn ti máa ń ṣe nǹkan àwọn rèé nílùú Ìbàdàn. Wọ́n ní lọ́ṣẹ̀ máa ń sọ pé wọ́n pàwé kan fún mi pé bóyá Ìbàdàn ò kọ kú àbí Ìbàdàn ò mọ kú àbá lọ́ṣẹ̀ sọ. Mo ní tó ẹ má bínú o, mi ò mọ̀ pé bẹ́ẹ̀ ni. Mo wá fẹ́ tètè, mo fẹ́ apologize, mo fẹ́ tọrọ dáríjì. Ẹnu mi sọ lọ́bẹ̀ la. Ẹ má bínú gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tí àgbéléwò yẹn tí n bá ti fi ṣẹ̀yìn. Èmi ò rírú ẹ̀ rí ni, ngbòjọ́ ọmọ Abẹ́òkúta lèmi, àwa kì í sì ṣe bẹ́ẹ̀ tọ́ba bá gbéṣẹ̀. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé mi pé ṣé mo mọ̀ pé Ìbàdàn létò, kódà lẹ́yìn ọba tán tó fẹ́ jẹ yìí, ẹni máa tún jọba lẹ́yìn ẹ̀ ti mọ̀ra ẹ̀. Oríṣi ọ̀nà méjì ni wọ́n ń gbàjọba nílùú Ìbàdàn. Àwọn akọgun, balógun, àwọn ti balógun àti àwọn ọ̀tún. Àwọn méjèèjì tí wọ́n ti mú ọba nínú wọn rèé. Tí ọba tó gbéṣẹ̀ bá jẹ́ akọgun ìlú Ìbàdàn, ọ̀tún ìlú Ìbàdàn lóye máa kàn, ibẹ̀ náà ti máa mú ọba míì. Tó bá jọ́tún ìlú Ìbàdàn ló jọba tó gbéṣẹ̀, akọgun ìlú Ìbàdàn ni wọ́n máa fi jọba. Kábíyèsí Balógun yìí, inú ọ̀tún Ìbàdàn làwọn wà. Ẹni tó sì tún tọ́ sí nígbà tí wọ́n gbéṣẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tún, òun náà ni olóyè Adéwọ̀lú Ládọjà. Ṣùgbọ́n torí wípé kábíyèsí tó gbéṣẹ̀ yìí jẹ́ ọ̀tún kan tó jọba, tó sì jọ̀tún ní Ládọjà, ní tó dájú ni pé ọ̀dọ̀ Balógun Ni wọ́n ti máa lọ mú ọmọ oyè nísìnyí. Ìyẹn ni pé ẹni tó jẹ́ balógun ìlú Ìbàdàn, òun náà ni ó bọ̀ sórí àpèrè gẹ́gẹ́ bí Olúbàdàn tìlú Ìbàdàn. Wọ́n nídìí rèé tí mo fi rí tí bàbá yẹn fi ń jó, wípé ó ti mọ̀ pé òun lọ bá kàn. Wọ́n lẹ́ni tó bá ti wá rí bẹ́ẹ̀ fún péjọ tó bá ti fetí ara ẹ̀ gbọ́ pọ́ bá ti gbéṣẹ́ o, ìdùnnú ti dé bóun, toró ti mọ̀ pé òun lọ bá kàn. Ẹ à ń ṣe bẹ́ẹ̀ nílùú tiwa, ẹ má bínú, ẹ̀mí ò mọ̀ pé ní bẹ́ẹ̀ ni. Oṣù bá mi rè fún gbogbo ọmọ Ìbàdàn, ẹ dákun, ẹ má bínú o, ẹnu mi sọ lọ́bẹ̀ lá, wọn ò mọ̀ pé bẹ́ẹ̀ ni o, ẹ má bínú torí Ọlọ́run. Ẹni tí àgbéléwò yẹn tó bá jẹ́ pé ó fi ó bí nínú, kó jọ torí Ọlọ́run, kó yá fi mí fọlọ́run, kó forí jì mí. Ọlọ́run rí mi o, mi ò ṣe àgbéléwò yẹn láti fi tàbùkù lùbàdàn, àmọ́ ìṣesí yẹn ya èmi lẹ́nu ni. Ká wá pé ń gbọ́ bá kú tán ní ìjọ tó bá kú gangan tán ànáùsì, ká gbọ́ péjọ náà làwọn onílù okòólù kò fọ́n tí wọ́n gbalẹ̀ ẹni tó bá kàn lọ, tí wọ́n máa sọ pé òkú oríire. Ní tí mò ń sọ rèé, bóyá kò yé wa.
Kábíyèsí ọ̀gá tó ó dàbí ó dàbí ó dàbí Ọlákùlẹ́yìn.
Fún gbogbo ojú tó ń wò wá ní àkókò yìí, ilé ẹni tí ó kàn sí oyè Olúbàdàn tó sí ìyẹn Kábíyèsí Lákúnlẹ̀yìn Owólabí láwa yìí, tí àwọn onílù wá kí kábíyèsí, tí àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan náà sì ti wá láti wá kí kábíyèsí tuntun. Ìkànnì BBC News Yorùbá ní ẹ wà yìí. Àwọn onílù ló ti wá lẹ́nu láti wá kí Olúbàdàn tuntun ṣáájú ìpè. Wọ́n jẹ́ agbára pé nílùú Ìbàdàn, létòlétò ni oyè jíjẹ ní ìlú Ìbàdàn. Ẹni tí ó tọ́ sí lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n wá tí wọ́n wá kí.
Fídíò yìí ni mo rí, lẹ̀rú bà mí pé ah, níjọ́wo síjọ́wo náà tí ọba yìí jáde láyé. Ṣùgbọ́n mo ti kó gbogbo ọ̀rọ̀ tí mo sọ jẹ, torí pé wọ́n ti jẹ́ kó yé mi pé báwọn ti máa ń ṣe tàwọn ní ìlú Ìbàdàn ní Yorùbá sì bọ̀, wọ́n ní ìdálù oníṣèlú, eégún ní gbowó oríta láwọn ibì kan. Gbogbo ọmọ Ìbàdàn pátá, mo bẹ̀ yín o wípé ẹ foríjì mí. Mo withdraw gbogbo statement yẹn pátápátá pátá, mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣàforíjì mi fún mi láti sọ ohun tí mo sọ yẹn. Èmi rò pé bó ṣe yẹ kó rí nìyẹn.
Àmọ́ mo ti wá gẹ́ẹ̀tì wípé níṣe ni ẹ máa ń ṣe bẹ́ẹ̀ nílùú Ìbàdàn. Fún ọmọ Ìbàdàn láti ẹ̀ ti jáde fún mi pé báwọn ti máa ń ṣe tàwọn nìyẹn, ó ti fi hàn mí pé inú gbogbo wọn ló dùn sí nílùú Ìbàdàn. Tó mo kí ẹni tó bá tọ́ sí Olúbàdàn designate, ẹni tó bá tọ́ sí nílùú Ìbàdàn, mo kí yín pé ẹ kú gbáradì, ẹ sì kú oríire wípé ẹ̀yin ni àpèrè bàbá yín, ẹ̀yin ló kàn, ẹ kú oríire o. Now, oyè Ìbàdàn, oyè Olúbàdàn, gbogbo wa náà la mọ̀ pé nínú wípé àwọn èèyàn, àwọn ọba lọ́ba nílẹ̀ Yorùbá, Ìbàdàn ló ní ètò jù nínú ìfọbajẹ. System wọn ó wà so unique, ó jẹ́ system kan tó jẹ́ pé kò rí bẹ́ẹ̀ láwọn ìlú tó kù. Òun ló ṣe ṣàjòjì sẹ́mi, kò rí bẹ́ẹ̀ láwọn ìlú tó kù. Mo sì bá àwọn ará Ìbàdàn, mo kí wọn kú oríire wípé oyè ọba ò díjà lẹ̀ nìbàdàn rí rárá o, torí pé gbogbo wọn ni wọ́n fọwọ́sowọ́pọ̀. Ẹni tó kàn gan ti mọra ẹ̀ pé èmi ló kàn. Kò dìgbà tí onítọ̀hún bá fẹnu sọ pé rárá o, ṣèbémi ló kàn, rárá, kò ní ìdí kó sọ. Ó ti ṣúọ̀ fún, ó mọ̀ ìpè tọ́ba kan bá ti gbéṣẹ̀. Kódà àwọn onílù gan mọ̀, kódà wọ́n jẹ́ kí n mọ̀ pé onílù ọba làwọn onílù tí mo rí yẹn, wọ́n láwọn onílù ọba ni. Tó táwa lèmi láti against ẹ̀, mo ń wá àwọn information kan ní, ṣùgbọ́n mi ò rí. Lórí sísítà wa, lórí ọ̀rọ̀ tí wọ́n sọ tí mo sọ sí àlejò tí mo gbé wá on his behalf, mo tó tọrọ dáríjì. Mímọ̀ ẹ wò, nítorí pé ó sọ àwọn ọ̀rọ̀ yẹn lèmi ṣe wọlé padà. Mo fẹ́ kójú òun nìkan ló máa present ọ̀rọ̀ yẹn ni, ṣùgbọ́n nígbà tí mo ráwọn nǹkan tó ń sọ ni mo ṣe wọlé padà tí mo fi wá tún ọ̀rọ̀ yẹn ṣe. Mo wá gbàgbé kí n sọ fẹ́ editor wa pé kó edit ibẹ̀ yẹn kúrò, ibi tó ti tí brother yẹn ti sọ̀rọ̀ sí arábìnrin Òrìṣàtọ́lá. Bó ṣe rí lẹ́mìí tìyẹn náà nìyẹn náà fi sọ̀rọ̀, but lórí tìyẹn, mixed reactions náà ni. Àwọn kan sọ pé bó ṣe yẹ kó sọ̀rọ̀ nìyẹn, àwa kan sọ pé ọ̀rọ̀ yẹn ti wà harsh jù. Yorùbá ní bàbá ń jà bíi ti kákúkọ́, Yorùbá ò sì kọ́ wa pé ká fìkú yọ ẹnì tó kú. Ló ṣe ya èmi lẹ́nu ni mo ṣe sọ̀rọ̀ sí i. Mi ò dẹ̀ ní tijú láti wá bẹ̀ sísítà ẹ̀ tó bá jẹ́ pé n tí mo sọ nínú ẹ̀ àbí fídíò wa tó rí, tó bá jẹ́ pé ó ṣe kàyéfì fún, kó má bínú. Torí ìdí èyí, kí gbogbo ọmọ Ìbàdàn kí wọ́n má bínú. Àwọn èèyàn ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún gbogbo àwọn afọbajẹ, ìyẹn ni pé gbogbo àwọn tó bá kàn tí wọ́n mọra wọn. Bẹ́lẹ̀ bá gbéṣẹ̀, eléyìí ló máa jọba, eléyìí bá gbéṣẹ̀, eléyìí wọ́n mọra wọn. Gbogbo wọn, wọ́n ní 14 bí nǹkan làwọn, ṣùgbọ́n àwọn bíi 12 ni wọ́n wà ńbẹ̀. Ẹni tó sì lídìí wọn, Adéwọ̀lú, Sẹ́nẹ́tọ̀ Adéwọ̀lú Ládọjà. Ẹ jẹ́ á wo interview yẹn ká gbọ́ nǹkan tí wọ́n sọ.
Inú òṣìṣẹ́ ti yín.
Ẹ̀yin oníròyìn kí lẹ fẹ́ Onílù ẹjọ́ stop.
Ẹ̀kọ́ bá gbogbo ẹ̀ o.
Okay.
Bẹ́ẹ̀ni.
Charlie máa
Pé a fẹ́ gbọ́ pé bóòrí kí ni àbájáde sọ fún àbájáde ìpàdé Musa.
Ṣẹ̀mẹ̀ pé Ìbàdàn létò, Ìbàdàn létò bí ọba tó bá gbèsè àwọn tó kàn. So Tó bá kan bá dẹ̀ ti gbéṣẹ́, ẹni tó bá kàn lè ti designate, just to be formalized after the burial rites must have been completed. So that's what we just come to consider. And also to see how we are going to give the departed monarch the befitting burial. The burial arrangement is a staunch Muslim and good, and he has to be buried in the Islamic way. He has to be buried in the Islamic way. And the Islamic way is the fact that he has to be buried today. So it has been decided that he is going to be buried at 4 o'clock at Aliwo, his ancestral home. And there will be a lie in state at Mapo Hall from 12 o'clock to maybe 1 or 2 before they move to Aliwo for burial. And of course, after that one, there will be prayers for the repose of the monarch.
Yes, according to the established protocols, how long will it take for the new Olubadan to come?
There's no stated date. It's as soon as we feel that we have completed the burial rites. No, we already have an Olubadan designate.
We are telling Olubadan.
So there's no question about that one.
There's no question.
Sir, can you tell us the name of the new?
No, the
You don't Why are you here?
Where are you here?
Sir, okay, no, just because of
No,
Okay, tell us where you are. Where
you see, the departed monarch came from the Otun line. The next line to be the Olubadan is the Balogun line. So the head of Balogun line is Balogun of Ibadan land. So is the
Olubadan
Olubadan designate.
Sir, can you tell us the number of the people that attended the meeting?
I can't, don't You What do you mean by number?
Can't you see us? want to know the number?
Do we need
Ṣókí ní Yorùbá.
Members of Olubadan Council are how many? We are supposed to be 11.
11.
And about eight of us are here. One is in England. Is in England. Otun Balogun is in England. Osi Balogun is here. Ashipa Balogun is here. Ekerin Balogun we are expecting. Ekanu Balogun is here. Ọ̀tún Olúbàdàn is here. Òsì Olúbàdàn is here. Ashipa Olúbàdàn is here. Ẹ̀kẹrin Olúbàdàn is here. Ẹ̀karùn is here also. So what do you want to know?
Ṣókí ní Yorùbá.
So maybe only two people are present.
Ṣókí ní Yorùbá.
Eh?
Ṣókí ní Yorùbá.
N tí à ń sọ ni pé ṣe mọ̀ pé Ìbàdàn létò. Àjòyè àjòyè ń ṣe wàhálà fún Ìbàdàn. Tó lọ́n bá ti sọ, tó bá ti débi tí ó yẹ kó dé, yóò kàn náà ni. Torí pé n'Ìbàdàn ibi báyìí, Ọlọ́run ni máa ń fọba jẹ. Àdáwọn tó di ọ̀tún, àdáwọn tó di balógun tí máa jọba. Ṣùgbọ́n ẹni tó lọ́n bá ló máa jẹ́ yóò jẹ́ náà ni. So níbi tí nígbà tí ọba wa gbéṣẹ̀, àmì tó kàn, ẹni tó kàn náà ni láìní àwọn balógun. So ìdí ẹ̀ ní tí gbogbo wa tẹ́ tí gbogbo wa tẹ́ wà mí báyìí. Torí pé àwa afọbajẹ náà la dúró yìí báyìí.
Àwa náà ni.
So Adélé Olúbàdàn dẹ̀ wà. Tó Olúbàdàn bá ti gbéṣẹ̀ báyìí ká pé bá ṣe mítìnì, bá fọbajẹ bá ṣe mítìnì, kákan kòǹtẹ̀lú ni pé ó ti di Olúbàdàn lóòótọ́. Ṣùgbọ́n títí dìgbà yẹn, Olúbàdàn designate ni ó máa máa jẹ́.
Ẹ ṣé sir.
Gbogbo àwọn tẹ́ ẹ rí yẹn, gbogbo wọn lọ bá tọ́ sí pátá, ṣùgbọ́n rank by rank ni. Bẹ́ẹ̀nìkan bá lọ akẹnìkan, bẹ́ẹ̀nìkan bá lọ akẹnìkan. Látijọ́ tí wọ́n ti dá ìlú Ìbàdàn sílẹ̀, tó ti tẹ̀ Ìbàdàn dó, tí Lágelú tó ti dá ìlú Ìbàdàn sílẹ̀, ó ti di ọba 42, ọba 42 tó ti jẹ́ ń bẹ̀. Ọdún tí wọ́n jẹ, orúkọ wọn àti iye ọdún tí wọ́n lò lórí àpèrè ó ní mo fẹ́ sọ fún wa yìí. Lágelú ọ̀rọ̀ àpátámàjà, Ìyẹn jẹ ní 1820, ó sì lo ọdún kan péré lórí àpèrè. Baálẹ̀ Máyẹ̀ Okùnadé, òun jẹ ní 1820 sí 1826, ó lo ọdún 6. Baálẹ̀ Olúyẹdùn Lábọ́sìndé, ó jẹ ní 1826, ó gbéṣẹ̀ ní 1830, ó lo ọdún 4 péré. Baálẹ̀ Lákanlẹ̀, òun lo ọdún 5, ó jẹ ní 1830 sí 1835. Báṣọ̀run Olúyọ̀lé Ọ̀jàbà, òun jẹ ní 1835 sí 1850, ó lo ọdún 15. Baálẹ̀ Ọ̀dẹ́rìnlọ Ọ̀pẹ́àgbè Ìdíàmọ́ Kúrè, òun jẹ ní 1850 sí 1851, ó lọ́dún kan péré. Baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde Ìta Baálẹ̀, ó jẹ ní 1851, ó sì gbéṣẹ̀ ní 1864, ó lo ọdún 13. Baálẹ̀ Ìbíkúnlé, ìyẹn lo ọdún kan nígbà tó jẹ ní 1864 sí 1865. Báṣọ̀run Ògúnmọ́lá Màpó, ó jẹ ní 1865 sí 1867, ó lo ọdún 2. Balógun Bẹ́yìí Òkú Akéré oníta pinrin oníta ń perin, ó jẹ ní 1867, ó sì kú ní 1870, ó lo ọdún 3. Baálẹ̀ Ọ̀rọ̀wùsì Awa Àrùn kò bọ́mọjẹ́, ó jẹ ní 1870, ó kú ní 1871, ó fi ọdún kan jẹ. Ààrẹ Ọládòkè Látòṣà Òkè Ààrẹ, ó jẹ ní 1871, ó sì kú ní 1885, ó lo ọdún 14 gbáko. Ààrẹ yìí ni arábìnrin kan tó burú púpọ̀ báyìí tí gbogbo ayé mọ̀, òun náà ni ìyálóde ìlú Ìbàdàn gbà náà, Ẹ̀fúnṣetán Aníwúrà. Àsìkò ààrẹ Látòṣà yìí ló jẹ ìyálóde, ló sì burú gidi nílùú Ìbàdàn. Bó ti wù kó jẹ́ pé ọmọ Abẹ́òkúta wa ni wọ́n fẹ́ lọ sílùú Ìbàdàn ni. Balógun Àjàyí Ọ̀ṣùngbẹ́kùn kò bọ́mọ jẹ́, ìyẹn lo ọdún 8 nígbà tó jẹ ní 1885, tó sì gbéṣẹ̀ ní 1893. Báàtẹ́ Fìjàbí àkọ́kọ́, ọmọ Babalọ́lá Oríta Mẹ́rin, ìyẹn jẹ ní 1893, ó sì kú ní 1895 nígbà tó lo ọdún 2 péré lórí àpèrè. Baálẹ̀ Ọ̀ṣuntókí Olúsun Àgbẹni, ìyẹn lo ọdún 2 lórí àpèrè nígbà tó jẹ ní 1895, tó sì gbéṣẹ̀ ní 1897. Lásìkò yìí ló wá kan Báṣọ̀run Fìjàbí, Fáṣọ̀run Báṣọ̀run Fájìmí Yéròmbí Ọ̀rànyàn, ìyẹn jẹ́ ní 1897, ó sì gbéṣẹ̀ ní 1902 lẹ́yìn tó lo ọdún 5. Baálẹ̀ Mọ́sádérin Sùnlẹ́yìnmí Ọ̀rànyàn, ó lo ọdún 2 láti 1902 sí 1904. Baálẹ̀ Dàda Ọ̀pádáre Màpó, ó lo ọdún 3 nígbà tó jẹ́ ní 1904, tó sì gbéṣẹ̀ ní 1907. Báṣọ̀run Sùmọ́nù Apáńpá Ìsàlẹ̀ Òsì, òun jẹ́ ní 1907, ó sì papòdà ní 1910 ní lẹ́yìn ọdún 3 lórí àpèrè. Baálẹ̀ Akíntáyọ̀ Awánibákú Eléǹpẹ̀bẹ̀rẹ̀ Àbókẹ́, ìyẹn jẹ́ ní 1910, ó sì gbéṣẹ̀ ní 1912 lẹ́yìn ọdún 3, lẹ́yìn ọdún 2. Lásìkò yìí ni Baálẹ̀ Ìrẹ́fín ọmọ Ògúndèyí Òkè Ọfà Bàbá Àṣàlẹ̀, ìyẹn jẹ́ ní 1912, ó sì gbéṣẹ̀ ní 1914 Lẹ́yìn tó lo ọdún 2. Baálẹ̀ Ṣítù ọmọ ààrẹ Látòòṣà Òkè Ààrẹ, ó lo ọdún 11 gbáko lórí àpèrè bàbá rẹ̀ nígbà tó jẹ ní 1914 tó sì gbéṣẹ̀ ní 1925. Baálẹ̀ Oyèwọlé Ayéjẹ́nkú ọmọ Fọ̀kọ̀ Òkè Fọ̀kọ̀, òun lo ọdún 5 lórí àpèrè nígbà tó jẹ ní 1925 sí 1930. Lẹ́yìn náà lẹni tó wá pẹ́ jù pátápátá lórí oyè Olúbàdàn di ọ̀la yìí, tí ó sì lo ọdún 16. Olúbàdàn orí rẹ̀ sì lolúbàdàn ti bẹ̀rẹ̀. Olúbàdàn Okunola Abbas Alẹ́ṣinlọ́yẹ̀ Ìsàlẹ̀ Ìjẹ̀bú, òun ló pẹ́ jù lórí oyè nígbà tó lo ọdún 16 gbáko. Ó jẹ ní 1930, ó sì kú ní 1946. Lẹ́yìn ẹ̀ òní Olúbàdàn míì tó jẹ tí orúkọ rẹ̀ jẹ́ Olúbàdàn Fágbìnrìn Akéré Akéré kejì Oríta Mẹ́rin. Oṣù lẹ́yìn lò, oṣù 3 péré ló lò lórí oyè. Ó jẹ ní 1946, ó sì gbéṣẹ̀ ní 1946. Lẹ́yìn ẹ̀ ní Olúbàdàn Oyètúndé 1 Ẹlẹ́ta, ìyẹn jẹ ní 1946, ó gbéṣẹ̀ ní 1946 bákan náà lẹ́yìn oṣù 8 lórí àpèrè. Lẹ́yìn yìí ni Olúbàdàn Akíntúndé Bíòkú Ọ̀lẹ́yọ̀ Ọ̀rànyàn níyẹn náà tó jẹ, ìyẹn lọ́dún kan péré láti 1947 sí 1948, ọdún 4 péré o. Olúbàdàn tó jẹ lẹ́yìn rẹ̀ ìyẹn ní Fìjàbí kejì Oríta Mẹ́rin, ìyẹn lọ ọdún 4 péré lórí oyè nígbà tó jẹ ní 1948 sí 1952. Lẹ́yìn rẹ̀ ló wá kan Olúbàdàn Mẹ̀múdù Àlí Ìwó Gbénlá, ìyẹn lọ oṣù 4 péré nígbà tó jẹ ní 1952 tó sì gbéṣẹ̀ ní the same 1952. Lẹ́yìn ẹ̀ ló wá kan Olúbàdàn Ìgbìntádé Apẹtẹ Òkè Ọ̀fà, òyìn lóṣù 3 1950, ó lò ọdún 3, ó jẹ ní 1952, ó sì gbéṣẹ̀ ní 1955. Olúbàdàn Isaac Babalọlá Akínyẹlé Aláràfà Aláfàrà Aláfara, ìyẹn jẹ ní 1955, ó sì kú ní 1964 lẹ́yìn ọdún 9 lórí àpèrè. Ọba Yẹ́sùfù Kòbí Owú Ọ̀rànyàn, oṣù 2 péré ni bàbá lò lórí àpèrè kó tó jẹ́ pé Olódù ọba òkè. Ó joyè ní 1964, ó sì gbéṣẹ̀ ní 1964 náà lẹ́yìn oṣù 2 péré lórí àpèrè. Ọdún 6 gbáko ó ní ọba Sàláwù Àkànbí Àmínú Adéọ̀yọ́ tó jẹ lẹ́yìn rẹ̀, ìyẹn jẹ ní 1965, ó sì gbéṣẹ̀ ní 1971. Lẹ́yìn ẹ̀ ní ọba Ṣítù Akíntọ́lá Oyètúndé kejì Ẹlẹ́ta, níyẹn náà tún bọ́ sórí àpèrè, ọdún 5 gbáko òní bàbá lò lórí àpèrè. Ó joyè ní 1971, ó sì kú ní 1976. Ọdún kan péré o, ó ní ẹni tó jẹ lẹ́yìn rẹ̀ jẹ, ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé Odíńjó, ìyẹn kú, ìyẹn joyè ní 1976, ó sì kú ní 1977. Ṣáàgbàgbé wípé Barrister fi ọba yìí kọrin, ikú o ó ṣe yìí tán, Adébímpé lọ, ọba wa ní Ìbàdàn o. Ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé Òdíńjó, ọdún kan péré òní bàbá lò lórí oyè o kí wọ́n tó dágbére fáyé ní 1977. Ọdún 5 gbáko ó ní ọba tó jẹ lẹ́yìn rẹ̀ jẹ, Olúbàdàn ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé Òdíńjó, ọba Daniel Táyọ̀, ọba Gbàdàmọ́sí Àkànbí Adébímpé Òdíńjó, ìyẹn jẹ ní 1976, ó sì kú ní 1977. Ọdún kan péré nìyẹn lò.
Ọdún 5 ni ọba tó jẹ lẹ́yìn Adébímpé Odíńjó, ọdún 5 ló jẹ o. Ọba Daniel Tayo Akínbíyì Elékùrọ́, ọdún 5 nìyẹn jẹ lẹ́yìn tí ọba Adébímpé Odíńjó lẹ́yìn tó gbéṣẹ̀. Ọba Daniel Tayo Akínbíyì Elékùrọ́ ìyẹn jẹ ní 1977, ó sì kú ní 1982. Lẹ́yìn ẹ̀ ló kan ọba Yẹ́sùfù Olóyèdé Àṣàǹkẹ́, Àṣàǹkẹ́ àkọ́kọ́ nù, Àṣàǹkẹ́ Ìdí Aró, ìyẹn kú lẹ́yìn ọdún 10 tó ti jọba. Ó jọba ní 1983, ó sì kú ní 1993. Ṣáàgbàgbé Àṣàǹkẹ́ tó ọba ọ̀nà. Ọba Emmanuel Adégbóyèga Ọ̀pẹ́rìndé Ìsàlẹ̀ Ìjẹ̀bú, òun ló tún jẹ lẹ́yìn rẹ̀, tíyẹn sì lo ọdún 6 gbáko. Ní 1993 ló jẹ, ó sì gbéṣẹ̀ ní 1999. Lẹ́yìn ẹ̀ ní ọba Yunusa Ògúndípẹ̀ Arápáṣowú àkọ́kọ́ Ọ̀rànyàn, ìyẹn lo ọdún 8 gbáko lórí oyè o nígbà tó jẹ ní 1999 tó sì gbéṣẹ̀ ní 2007. Ọdún 9 gbáko ó ní ọba Samuel Odùlànà Olùgadé. Ṣàgbàgbé ṣóun kọ́ ni wọ́n ń pè ní ọba tí wọ́n máa ń fi owó kì, Ògúngúnlùsọ̀ kínní, ṣé kìí ṣe òun ni? Ọba náà lo ọdún 9, ọba Samuel Odùlànà Olùgadé 1, 2007 sí 2016. Lẹ́yìn èyí ló wá kan ọba Sọ́líù Àkànmú Adétúnjì. Bàbá lo ọdún 6 gbáko lórí oyè nígbà tí wọ́n jẹ ní 2016 tí wọ́n sì gbéṣẹ̀ ní 2022. Lẹ́yìn ẹ̀ ló wá kan ọba tó ṣẹ̀ṣẹ̀ gbéṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n lo ọdún 2 péré, ọba Ọlámilẹ́kan Balógun. Àwọn jẹ ní 2022, wọ́n sì gbéṣẹ̀ lẹ́yìn ọdún 2 tí wọ́n gorí àpèrè. Kódà oṣù máàṣì tá wà nù rẹ̀ yìí ni wọ́n pé ọdún 2 gèrègé lórí oyè, bí ìjọ díẹ̀ òun ló fi lé lọ́dún 2 kí bàbá kí wọ́n tó dágbére fáyé ní 2024 tá wà nù rẹ̀ yìí. Ẹ rí i pé bí gbogbo àwọn ọba yìí ti jẹ, ẹni tó lo ọdún 16 lórí àpèrè òun náà ló pẹ́ jù lórí àpèrè, ẹni tó sì lò kéré jù ló lo oṣù 2 péré lórí àpèrè. Bí gbogbo àwọn ọba yìí ti wá ń jẹ o, kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ síjọ́ kan tó jẹ́ pé kò fi bẹ́ẹ̀ sọdún kan kó má sí ọba lórí àpèrè ní ìlú Ìbàdàn, nítorí pé gbogbo ẹni tó bá ń kàn ó ti mọra ẹ̀. Ẹ rí i pé bí wọ́n ṣe tò wọ́n tẹ̀léra wọn yìí, kò sí ọdún kan kọ́ba má gorí oyè bó ti rí nù. Wọ́n sọ fún mi pé tí wọ́n bá ti sin ọba tán, ó pẹ́ jù kọ́sẹ̀ yẹn tó jálẹ̀, ọba míì gbọ́dọ̀ gorí àpèrè, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní mú lọ sí ìpèbí kí ó sì gorí àpèrè ní kò pẹ́ kò pẹ́. Lélẹ̀ tó fi yé wa pé ọba tó kàn yìí á ti gorí, á ti wà nípèbí lọ́wọ́lọ́wọ́. Bàbá ẹ jáde láyọ̀ lágbára Olódùà ọba òkè. Mo ṣe ládùúgbà wípé ìgbà tí yín á tu gbogbo ìlú Ìbàdàn lára, ẹ fọwọ́ páwọ́, ẹ fèrègì jòbì, irukẹrẹ yóò dábẹ́rẹ́, àwọn olórí wọ́n ṣiṣẹ́ bí. Bákan náà ni pé adé á pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀ o, àṣẹ yín á pẹ́ lẹ́nu kọrin kése, ẹ̀yin ò ní fi ọjọ́ lọ́jọ́ lọ lágbára Olódùà ọba òkè. Mo kí gbogbo ọmọ ìlú Ìbàdàn pé ẹ kú oríire. Àwa Yorùbá, kí n tó parí ọ̀rọ̀ mi, mo fẹ́ mẹ́nu bà àwọn ọ̀wà kan tí mo rí tó tún yà mí lẹ́nu. Níbi ọdún 2 sẹ́yìn, mo gbé ṣánẹ́ẹ̀lì kan wá síbí, wọ́n ń pè ní Mathematics in Your Home, in Your House. Bàbá kan wà tó jẹ́ pé wọ́n mọ̀ nípa ètò ìṣirò tá à ń pè ní mathematics. Ètò yìí jẹ́ ètò tó jẹ́ pé ó wúni lórí jọjọ, torí pé ọmọ Yorùbá àtàtà tó dáńtọ́, tó gbọ́ Yorùbá, tó sì lè dá itọ́ lẹ́nu ògbé ni wọ́n. Ọlọ́run wá fún wọn ní ètò ìṣirò. Kódà gbogbo ẹ̀ ni wọ́n gbà tán nígbà táwọn ṣe WAEC, 100 lórí 100 ni wọ́n gbà. Nínú JAMB wọn kọ́, wọ́n gba 100 lórí 100.
Láti fi yé wa pé bàbá yìí mọ mathematics yìí, ó kọjá bẹ́ẹ̀. Àwọn wá jókòó ńjọ́ kan pé ẹ ṣe jẹ́ kí n máa fi èdè yìí, èdè tá à ń sọ lẹ́nu, èdè Yorùbá, kí n máa fi kọ́ àwọn ọmọ Yorùbá, torí pé ní China, èdè Chinese ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn ní iṣẹ́ táwọn ń ṣe. Ní Saudi, èdè Lárúbáwá ni wọ́n fi ń kọ́ mọ́. Bẹ́ẹ̀ bá dé Germany, èdè Dutch ni wọ́n fi ń kọ́ mọ́. Kí ló wá dé táwa délẹ̀ Yorùbá tó jẹ́ pé English la máa fi kọ́ ọmọ ní mathematics? Eléyìí ṣàkóbá púpọ̀, torí pé àwọn ọmọ wa, ó jẹ́ kí mathematics dẹ́rù bà wọ́n. Àwọn wá jókòó pé ohun tèmi ó máa ṣe ni pé ń máa fi Yorùbá kọ́ àwọn èèyàn ní mathematics. Wọ́n wá dálẹ̀ sí orí YouTube, wọ́n pè ní Mathematics in Your House. Àmọ́ ohun tó yani lẹ́nu ni pé bí bàbá yìí ṣe ṣe wàhálà tó, kò máa rọ́mọ Yorùbá wò wọ́n o. Bá a ti ṣe pariwo fún gbogbo ayé tó, àfi English, English yìí ṣá. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé kìí ṣe pé ẹdẹ́ni yìí lẹ́bi rèé wípé ta ló rán ẹ ṣẹ́? Wọ́n wà lórí Facebook, wọ́n wà lórí YouTube. Ọ̀tọ̀ ní táwọn èèyàn ń wò, wọn ò woṣẹ́ yẹn. Ó sì ń bà mí nínú jẹ́, nítorí pé tọmọkùnrin bá lè sọ pé òun ò ṣe mọ́, ìdójútì ńlá ni fún Yorùbá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́ ẹ̀sùn ni àbẹ́ ẹ̀ jí? Ẹ̀yin òbí tọmọ yín lọ léèwé, pàápàá jùlọ tó wà níléèwé gíga, junior àbí senior class, ẹ ṣe lọ bá wa wo Yorùbá Mathematics in Your House. Èdè Yorùbá, èdè abínibí, ó ní wọ́n fi ń kọ́ mathematics. Kò sì sí bọ́mọ ti wò ó tí ò ní nífẹ̀ẹ́ mathematics, torí párákùnrin náà máa ń sọ̀rọ̀, ó máa ń sọ lówelówe, ó sì máa ń sọ ní gẹ́rẹ́gẹ́, débi pé tọmọ bá wò ó, yóò yé púpọ̀. Kò sọ́mọ tó wò ó tí ò fẹ́ mú A1 nínú mathematics. Kì í ṣe pé wọ́n rí èèyàn wò rárá, àmọ́ èèyàn péréte ní wò ó. Kódà tí bá tún gbé wọn wá, máa ní kí testimony bí ọmọ mẹ́ta, mẹ́rin, márùn-ún ká record ẹ̀ wá, kẹ́ ẹ wá gbọ́ dáadáa táwọn èèyàn ń sọ lórí pé mo dúpẹ́ pé mo wo channel yẹn, àṣeyọrí dé bá mi nínú mathematics. Gbogbo ọmọ tẹ́ ẹ bá ní tó kórìíra ètò ìṣirò léèwé, ẹni kò lọ wo Mathematics in Your House. Ó dá mi lójú pé tó bá wò tán, yóò tún ṣí ẹ̀ fáwọn míì. Ẹ bá ń pe gbogbo ọmọ léèwé jọ kí wọ́n wá wo channel yìí. Ń padà sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́rìí kìnìún, torí pé kò wù mí o kéde Yorùbá mẹ́rí, torí péde Yorùbá èdè wa ni. Ṣé wá rí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ lọ́balọ́ba délẹ̀ Yorùbá, àfi kẹ́lẹ́dà ó ṣàánú wa, torí ibi tí wọ́n ń gbé ọ̀rọ̀ lọ́ba lọ báyìí nísìnyí, ó ti di nǹkan tó jẹ́ pé kò sí àṣàánú ẹ̀ mọ́, ṣàṣà àti ṣe ń bẹ̀ mọ́. Òṣèlú dẹ̀ ló kù nísìnyí tí wọ́n fi ń yanba. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ìlú kan wà ní ìlú ilẹ̀ Yorùbá yìí eléyìí tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ yìí, ọba méjì ni wọ́n ń jà sọ́ba. Wọ́n pè kan lọ́ba, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, àmọye ìlú bẹ́ẹ̀. Àmọ́ tìlú Ìgbàjọ òní tó jẹ́ pé ó yà mí lẹ́nu jù ní tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ ti rí ọwọ́ olóṣèlú ńbẹ̀. Ẹ̀yin ọba wa, kí ló ń ṣẹlẹ̀ láàrin ìjọ lọ́balọ́ba? Gbogbo irú àwọn nǹkan yìí ń fa ojútì. Láìpẹ́ ìlarí Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ tán ṣẹ̀ṣẹ̀ yàn, tadétadé tó lọ kúnlẹ̀ fún pásítọ̀ kan. Kí ló wá dé tó jẹ́ pé à ń forí adé wọ́lẹ̀ ní gbogbo ìgbà? Kí ló dé tá a ṣe bó ti yẹ ká ṣe kó lè bá a rí bó ti rí mọ́? Ṣé bẹ́ẹ̀ náà rí pé kò rí bó ti ń rí mọ́ tẹ́lẹ̀, kò rí bẹ́ẹ̀ mọ́. Kí ni ká wá ṣe? Ṣé ká máa wò ni? Ohun tí mò ń sọ nílùú Ìgbàjọ òun rèé o.
Lóyè of Ìgbàjọ land, olórí ọmọ wa ti ìlú Ìgbàjọ, mo ń fi àsìkò yìí rọ ẹ̀yin ìjọba, ẹ bá wa wá àtúnṣe ṣe sí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ lérí ọ̀rọ̀ ọba Ìgbàjọ, nítorí pé ọ̀rọ̀ òṣèlú ni wọ́n kì bọ̀. Bí wọ́n ṣe ń jẹ ọba nílùú Ìgbàjọ la ṣe jẹ́, kò dẹ̀ sí ìyàtọ̀ ní orírun gbogbo bí tí wọ́n ti ń jẹ ọba. Bí wọ́n ṣe ń jẹ ọba nílùú Ìgbàjọ la ṣe jẹ́. Gbogbo bí tó yẹ kí ọba dé lọ́ba ti dé. Gbogbo ohun tó yẹ ká ṣe ní ètò fún ọba la ti ṣe. Wọ́n yìí dẹ̀ ẹ́ ṣe ní ẹ̀ẹ̀mejì.
Nígbà tí mo ti dáyé, àwọn bàbá mi ò sọ pé wọ́n ń ṣe ní ẹ̀ẹ̀mejì. Èmi lóyè Akẹran ti ìlú Ìgbàjọ tí mo ń fi ọba jẹ, mo fi Olúgbóyèga Fámọ́dún, mo fi jẹ ọba ìlú Ìgbàjọ, ó sì ti jẹ ọba, a sì lè jẹ́ lẹ́ẹ̀mejì. Ó jẹ́ ìmọ̀ràn mi sí ẹ̀yin ìjọba, kẹ́ bá wa wá àtúnṣe sí i. Mi ò fẹ́ kí ìlú mi kó dàrú, ẹ jọ̀wọ́.
Èmi Adébáyọ̀ la Lọ́wọ́mọ̀sí of Ìgbàjọ land, igbákejì lóyè. Èmi ni mò ń fi àsìkò yìí bẹ ìjọba. A fẹ́ kí mọ̀lẹ́bí ó dàrú, a fẹ́ kí ìlú ó bàjẹ́, a fẹ́ kógun àti ọ̀tẹ̀ ó wọ ìlú. Kí àwọn ìjọba kan jọ̀ọ́, kan ṣàánú wa, kan bá pẹ̀tù sí ìlú. Eléyìí tí a sọ pé ẹ pé ká lọ wá ọba míì jẹ, bí àwa náà la jẹ ọba ilé ìta jẹ yìí ẹ tí ó bá kò síbi tí ìjà ò ti ń sí lórí ọ̀rọ̀ lọ́balọ́ba. Tọba bá ti dé gbà tí kì í ṣe ẹyọ ẹnìkan ló kù, gbogbo orí ló mú èrò pọ̀ sí ọwọ́ ẹnìkan náà ló máa já mọ́. Ẹ bá fi òye gbé ilé àti ọ̀nà ẹnìkọ̀ọ̀kan yìí, kò ní bàjẹ́, kò ní dàrú. Ẹ ṣé.
Èmi ní Táíwò, olórí ilé lóyè lápapọ̀. Èmi ni àgbà tó wà nínú ilé lóyè, ìyàwó ọ̀sán ilé ilé mọ́. Tó àtijọba ajẹ́gẹ́gẹ́ bí ọ̀nà tá a ṣe jẹ́ gbogbo ìdí ká rìn nípa rẹ̀ àtẹ̀lé abẹ́ àwọn ìjọba kan bá wò sí kí ìjọba ọlọ́ba wa síbẹ̀ wọ́n bá ìlú lọ.
Èmi ni Lúkọ̀tún, àgbà ọmọ wa tìlú Ìgbàjọ. Èmi ni Babátúndé Fámọ́ọ̀dù, kò jẹ́ àgbà ilé gbéléwu ibi tí a ti bí Gbóyèga Fámọ́ọ̀dù. Láti lájọ́ yẹn gan-an tó máa mú ilé ọ̀dọ̀ mi ti wá mú, kò sì súre fún òfin lé àwọn ọmọ wa, ọmọ wa òkè lọ́wọ́. Wọ́n mú gẹ́gẹ́ bí wọ́n mú lọ láti lọ sí ètùtù bí a sì máa ń jọba ni wọ́n lọ ṣe fún lálẹ́ ọjọ́ náà. Nítorí náà, ẹ̀yin ìjọba, mo rọ̀ wá, ẹ dákun, ẹ ṣàánú wa o. Ẹ má jẹ́ kí ìlú Ìgbàjọ ó dàrú o. Ìlú Ìgbàjọ kò síjà, kò síta, kò sí gbọ́nmi sí omi ètò ń bẹ́ o. Gbogbo ẹ̀ ló tùbà tó tùṣẹ́ o. Gbóyèga náà ní ọwọ́ àti ìlú Ìgbàjọ títí dọ̀là ọ̀sẹ̀.
Èmi ni ọmọọba Ọláoyè Abímbọ́lá Tẹ́wọ́gbadé lórọ̀ ọmọ ọmọ wa òkè òde àti mú ọba wa Adégbóyèga Philip Fámọ́ọ̀dù àti fìjọba gẹ́gẹ́ bí àṣà àti ìṣe nílùú Ìgbàjọ. Kò dẹ̀ ṣe é dá padà sẹ́yìn, torí pé tá a bá dá padà sẹ́yìn, a fa ìlú Ìgbàjọ sẹ́yìn ni. Bí ìgbà tá a dẹ̀ jẹ́ kí dàrúdàpọ̀ kó wà ní. À ń bẹ ìjọba lórí ọ̀rọ̀ tí wọ́n sọ, kí wọ́n jọ̀ọ́ kó má lo ipò tàbí òṣèlú tàbí agbára, kí wọ́n fi ìlú Ìgbàjọ sílẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe wà ní àlàáfíà, torí láti bí ọdún kan sẹ́yìn tá a ti jẹ ọba, àlàáfíà jọba nílùú Ìgbàjọ. Kò sẹ́ni tó fọwọ́ gúnra wọn nínú. Ká má ṣe wá sọ pé agbára ẹni létí dèpò tí a ò yọ àdá sí ara ẹni tàbí à ń yọ igi. Kò sí ohun tí ó jọ. Oníkálukú ló ń lọ ní ìrọwọ́rọsẹ̀, ọjà ń lọ, gbogbo nǹkan ló dẹ̀ ń lọ déédéé. Kódà láti bí ọdún kan sẹ́yìn, ìdàgbàsókè ńlá ti dé bá ìlú Ìgbàjọ tí a dẹ̀ fẹ́ kí ìdàgbàsókè náà kó máa tẹ̀síwájú. A fi àsìkò yìí rọ ìjọba kí wọ́n fi ojú àánú wo ìlú Ìgbàjọ, ká má jẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ nílùú Ìgbàjọ.
Wẹ́rẹ́ lele, mo ń fi àsìkò yìí tó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ àkóso Adeleke Nurudeen létí wípé èmi ọmọọba Sunday Taiwo ló ń sọ̀rọ̀ sàlórò ọmọ wa, pé gbogbo àwa ọmọ ọba ní ìlú Ìgbàjọ àti àwọn afọbajẹ ní aṣọwọ́pọ̀ láti fi ọmọọba Adégbóyèga Philip Fámọ́dún jẹ́ ọba ìlú Ìgbàjọ, tí a dẹ̀ tẹ̀lé gbogbo ìlànà àti àṣẹ àwọn onílẹ̀, tí a mú ọmọọba Gbóyèga Fámọ́dún dé gbogbo ibi tí ó yẹ ká mú dé ká tó fi jẹ ọba ìlú Ìgbàjọ, tí àwọn alálẹ̀ dẹ̀ lọ́wọ́ sí, tí a ṣe bí àwọn ará àṣáájú ṣe ń ṣe ní ìlú Ìgbàjọ. Ìlú tó ní ètò ni, ìlú tí à ń tẹ̀lé àṣà àti ìṣe wa ní. Àṣà àti ìṣe ìlú Ìgbàjọ ni a tẹ̀lé ká tó fi ọmọọba Philip Fámọ́dún jọba. Lẹ́yìn ìgbà tí a dẹ̀ ti ṣe léyìí nílùú Ìgbàjọ, nǹkan tí ìṣẹ̀ṣe bá ti tẹ̀lé là ń ṣe. Lẹ́yìn èyí, kò sí nǹkan míì mọ́. A fi àkókò yìí rọ ìjọba kán fi ojú wo àwọn ìgbésẹ̀ tí ìlú Ìgbàjọ ti gbé. Tí wọ́n bá wo gbogbo ìgbésẹ̀ wa látẹ̀yìnwá nínú fọ́nrán lóríṣiríṣi, wọ́n á rí i pé gbogbo ìlú Ìgbàjọ ní inú ẹ̀ dùn tán tú jáde lọ́yàyà tí wọ́n fi ọwọ́ sí bí a ṣe fi ọmọọba Philip Fámọ́dún jọba. A rọ ìjọba láti bá wa gbà bí a ṣe fi ọmọọba Gbóyèga Fámọ́dún jọba. Ọlọ́run á máa tẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun síwájú.
Èmi Ọmọọba Adéníyì Adéyẹmọ tó jẹ́ akọ̀wé fún Ọmọ Ọwá Òkè Òde, à ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ àkóso Sẹ́nẹ́tọ̀ Dr. Jackson Nurudeen Adeleke láti má fi ọ̀rọ̀ òṣèlú wọ ọ̀rọ̀ wa tìlú Ìgbàjọ. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kí a gbé la gbé, látòrí ìwé láti local government títí dé ọ̀dọ̀ secretariat ìjọba ní abèrè. Gbogbo òwe tó yẹ ká gbà la gbà, gbogbo due process la dẹ̀ follow. Ìyàlẹ́nu ló jẹ́ pé ká lọ bẹ̀rẹ̀ process mi, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Ìlú Ìgbàjọ, ìlú àṣà, ìlú ẹ̀sìn ìbàdí ni. Tọ́ba kan ò bá kú, ìkan òkè ń jẹ. Ọ̀n dẹ̀ ń ṣe ìpèbí lẹ́ẹ̀mejì, wọn à ń ṣe ibi tá a ti wọ́n bá yẹ dé, wọn à ń mú lọ́wọ́ èèyàn lọ bẹ̀ lẹ́ẹ̀mejì. Àgbà tí ìkan bá gbé tó bá dàgbàdàgbà, tó bá gbèsè, tó bá lọ. À ń rọ ìjọba láti má fi ọ̀rọ̀ òṣèlú wọ ọ̀rọ̀ wa ìlú Ìgbàjọ. Kò sí ibi tí àwọn ọmọ ọba ọ̀ṣẹ́ tí ń du ọba. Tán bá du ọba, ẹnìkan náà ló máa padà jọba. Tó bá dẹ̀ ti jọba, àwọn tó kọ àfọwọ́wọ́nú. Kì í sọ̀rọ̀ olóṣèlú. Oyètọ́lá kọ́ ló yan Philip lé wa lórí. Àwa ọmọ wa, ọmọ ọba ìlú Ìgbàjọ la yan Philip Adégbóyèga Fámọ́dún gẹ́gẹ́ bí ọwá àti ìlú Ìgbàjọ.
Kábíyèsí o, àmì àmì àṣẹ, àmì àṣẹ.
Olú ayé bòde jìn erin lágbo. Àjàká bòde jìn erin lágbo. Olú ayé bòde jìn erin lágbo. Àjàká bòde jìn erin lágbo. Èmọ̀rọ̀ olúbèrè. Ọwá o. Èmọ̀rọ̀ olúbèrè. Ọwá o. Èmọ̀rọ̀ olúbèrè. Ọwá o. Ọwá o ọ̀rìṣà. Ọwá o ọ̀rìṣà. Ọwá o ọ̀rìṣà. Ọ̀nìyàn ní oyè. Ọ̀nìyàn ní
Competition sọ́dọ̀ ìjọba wọn láwọn tó ń bínú torí wọ́n sọ̀rọ̀ pé bóyá ènìyàn ò sí ìgbàjọ. Mo ṣe ń lọ ìbò tí ń lọ máa dọ́tọ̀ ọdún, mi ò gbẹ́lú méjìdínláyé. Ìyàwó àtọmọ mi ń bẹ́ńbẹ́, iṣẹ́ mi bẹ̀ ló wà. Gbogbo àgbáyé tó ti ń gbọ́ mi kò lẹ́ni tí ò mọ bọba Adégoróyè ń gbàjọ. Àwọn kan tí yẹ pé gáràjì ló ti ń ṣiṣẹ́ ní Òṣogbo, gáràjì ló ti ń ṣiṣẹ́ ń Ìbàdàn, wọ́n competition síjọba Adeleke. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ act on it. Ìwé tí mo fún yẹn, ìpàdé tí gbogbo ọmọ wa àgbájọ ṣe pẹ̀lú olórí wa àtakọ̀wé ilé ọ̀tọ̀wọ́bọ̀.
Mo rí tẹ́ ẹ kọ́ síbẹ̀ pé ó tako òfin ìlú yín láti ìgbésẹ̀ ọba.
Bẹ́ẹ̀ ni. Èmi ìta tún ṣe lánàá, ẹtún ẹwọ déètì ẹ̀ lánàá, resolution wa lánàá, gbogbo ilé tó ń jọba nígbàjọ pátá, àtòkè àti ìsàlẹ̀ lájókòó. Afọbajẹ ó ní olórí ọmọ wa lóró Which is olóyè àgbà Ọ̀làdẹjọ́, ó fọwọ́ sí i.
Ẹ jẹ́ n sáré gbà pé.
Na bàbá ẹjọ kẹ́ tó wá gbà pé ẹyọ kan, èmi wá fẹ́ ran ìjọba torí àkókò kí wọ́n má tọwọ́ bọ ọ̀rọ̀ bá àgbájọ o, torí pé bàtẹ́ kò bá ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ, a máa ó di ìjọba responsible o. Ìjọba gbàjọ tí ìbínú dì sí o, ṣùgbọ́n awífúnni kó tó dání àgbàjàkadì ni o. Àwọn tí wọ́n tí ìjọba tó lọ sọ́sọ́bẹ̀ ìjọba yìí, wọ́n mọ̀ kórí àwọn ògbéwọ̀n ìwà àgbájọ o, wọn ń gbé gbàjọ o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kíjọba ṣe pẹ̀lẹ́ lọ́rọ̀ gbàjọ o.
0068676
Ká tó tọwọ́ àṣà àti ṣe wa bọ́ o.
64871.
Wọ́n sè, wọ́n sè, wọ́n sè, wọ́n sè, ẹ ṣe.
Kábíyèsí o.
Aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.